Yà, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo orílẹ̀-èdè èyí tí ẹ ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Èyí tá a mú wá fún yín náà ni Ọ̀run Ṣí. Ọ̀run Ṣí ní èdè Yorùbá. Òun ni a mú wá fún yín gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí fún yín ní àná èyí tí a sọ Ọ̀run Ṣí. Yà, títèní, àkọ́rí ẹ̀kọ́ tèní Ọ̀run Ṣí èyí tí a kọ nípasẹ̀ Olùṣọ́-àgùntàn E.A. Adébóyè, òun náà la tún mú wá fún yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ farabalẹ̀ kẹ́ máa bá wa lọ. Yà, àkọ́sórí ti Ọ̀run Ṣí ti èní, ó ń lọ báyìí pé àwọn àpọ́sítélì sì kó ara wọn jọ sọ́dọ̀ Jésù, wọ́n sì ń ròyìn ohun gbogbo tí wọ́n ti ṣe fún un àti ohun gbogbo tí wọ́n ti kọ́ni. Èyí ni a rí nínú Máàkù ẹsẹ̀ kẹfà, orí kẹfà ẹsẹ̀ 30. Àkọ́rí tèní ni gba ìròyìn, gba ìròyìn. Ìtumọ̀ gba ìròyìn, ẹ rí pé Jésù ṣe kí ni? Ó gba ìròyìn láti ẹnu àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tá à ń pè ní Jesus disciple. Yà, a máa máa lọ nínú Bíbélì kíkà wa ti àárọ̀ yìí. Bíbélì kíkà wa ti àárọ̀ yìí, ó jẹ́ ká máa mọ̀ pé a máa rí eléyìí náà kà nínú Mark orí kẹfà ẹsẹ̀ keje títí dé 13, èyí tí ó sọ báyìí fún wa wípé ó sì pe àwọn 12 náà sọ́dọ̀ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí rán wọn lọ ní méjì méjì, ó sì fi àṣẹ fún wọn lórí àwọn ẹ̀mí àìmọ́. Ìkẹjọ, ó sì pàṣẹ fún wọn pé kí wọn kí ó má ṣe mú ohunkóhun lọ sí àjò wọn bí kò ṣe ọ̀pá nìkan, kí wọn kí ó sì má ṣe mú àpò tàbí àkàrà tàbí owó nínú òṣùwọ̀n wọn, ṣùgbọ́n kí wọn kí ó mú wọn wọ sálúbàtà, kí wọ́n má ṣe wọ ẹ̀wù méjì. Ó sì wí fún wọn pé, níbikíbi tí ẹ̀yin bá wọ ilé kan, níbẹ̀ ni kí ẹ̀yin gbé títí ẹ̀yin ó fi jáde kúrò níbẹ̀ náà. Ẹnikẹ́ni tí kò bá sì gbà yín, tí kò sì gbọ́ ọ̀rọ̀ yín, nígbà tí ẹ̀yin bá jáde kúrò níbẹ̀, ẹ gbọn eruku ẹsẹ̀ yín fún ẹ̀rí sí wọn. Lóòótọ́ ni mo wí fún yín, yóò sàn fún Sódómù àti Gòmórà ní ọjọ́ ìdájọ́ jù fún ìlú náà lọ. Wọ́n sì jáde lọ, wọ́n sì ń wàásù kí àwọn èèyàn kí ó lè ronúpìwàdà. Wọ́n sì lé ọ̀pọ̀ àwọn ẹ̀mí èṣù jáde, wọ́n sì fi òróró kun ọ̀pọ̀ àwọn tí ara wọn ṣe aláìdá, wọ́n sì mú wọn lára dá. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀ àti olùgbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Àmín. À ń sọ̀rọ̀ nípa aṣojú ní bíbá. Aṣojú ni à ń sọ̀rọ̀ nípa wọn. Ìyẹn ẹni tó bá ṣojú. Delegation is very important. Aṣojú ṣe pàtàkì gẹ́gẹ́ bí òpó múléró àwọn olórí. Gẹ́gẹ́ bí òpómúléró àwọn olórí, ní ìwọ̀n ìgbà tí olórí kan bá wà, ní ìwọ̀n ìgbà tí olórí kan bá wà, kò ní lè rí ohun gbogbo tó fẹ́ láti jẹ́ kó gbọ́, láti jẹ́ kó rí gbọ́, láti jẹ́ kó rí gbà fún gbogbo àwọn nǹkan tó bá ṣe tí kò bá ṣe kíni, tí kò bá ṣe ojúṣe, tí ó bá wà lójúfò fún gbogbo nǹkan tó. Èmi ni alákòóso gbogbogbò fún ìjọ Ìràpadà Kìrìsìtẹ́nì fún orílẹ̀-èdè 190 nations ní gbogbo àgbáyé, ní gbogbo àgbáyé. Ó ṣeéṣe fún mi kí n máa mójútó gbogbo ìwàásù èyí tí gbogbo wọn bá ń ṣe níbi tí mo wà yìí, níbikíbi tí wọ́n táwọn náà wà, gbogbo ohun tí wọ́n bá ń ṣe, ó ṣeéṣe fún mi kí n máa ṣe àkóso gbogbo nǹkan tó bá ń ṣe lọ.
Nípasẹ̀ gbogbo àwọn olùṣọ́ àgùntàn èyí tí wọ́n ṣe kí ni, èyí tí wọ́n tó wọ́n kóra jọpọ̀ sí abẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí. Àṣìṣe kan tí àwọn èèyàn á máa ṣe nígbà tí a bá fi wọ́n ṣe aṣojú ohun tí a pè wọ́n fún, òun náà ni pé wọ́n fi ọkàn láti jẹ́ ìjọ̀wọ́ ara wọn fún iṣẹ́ ìránṣẹ́ èyí tí a pè wọ́n fún láti jẹ́ kí ó ṣeé ṣe. Òun ni gbogbo eléyìí ṣe ń rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí aṣojú, a gbọ́dọ̀ máa rí pé gbogbo ohun tí wọ́n ń ṣe, wọ́n ń ṣe ní bó ṣe yẹ kí wọ́n ṣe létò létò, kí ó má sí àbàwọ́n kan. Gbogbo eléyìí ṣeé ṣe ní bí ní òde òní láti jẹ́ kí wọ́n máa mú àbọ̀ ohun tí wọ́n bá ṣe wá fún yín gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹ̀yìn Jésù ṣe bí wọ́n ṣe mú àbọ̀ ohun ibi tí wọ́n lọ láti wá fún Jésù nípa ìròyìn ibi tí wọ́n lọ láti lè máa ṣe àmójútó wọn bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Ìwé mímọ́ jẹ́ kó yé wa pé sọ fún wọn ohun tí wọ́n ti ṣe àti ohun tí wọn yóò ṣe. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe ń sọ fún wa pé lẹ́yìn gbogbo iṣẹ́ ìránṣẹ́ èyí tí wọ́n bá ti ṣe, ó yẹ kó níbi tí a ti máa máa pàdé, tí a máa kóra wa jọpọ̀ sí láti jẹ́ ká mọ̀ kí ni ẹ ṣe, báwo lẹ ṣe, kí ni àwọn nǹkan tó ṣe, kí ni àwọn ìṣòro èyí tí ẹ kojú níbẹ̀, kí a lè ṣe kí ni, kí a lè fi ọ̀nà àbáyọ. Ní òde òní, ẹ lè gba ìròyìn nípasẹ̀ ìròyìn ní kánkán nípasẹ̀ ẹ̀rọ alátagbà amáyédẹrùn èyí tí a fi ń pera wa tí à ń pè ní fóònù. A lè gbà ní kánkán láti jẹ́ kí a mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Bí n bá wà ní òkè òkun níbi tí mo wà, lọ́gán tí n bá ti wọ sí orí fóònù mi láti jẹ́ kí n mọ nǹkan tí oníkólùkù wọn ń ṣe ní orí ní ìjọ wọn lọ́wọ́lọ́wọ́. Mo pé alámòjútó olú ìlú ìjọ Redeemed Christian, olú ìlú ìjọ Ìràpadà ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo yìn ín láwo wípé ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ Olúwa. Ìwàásù yín èní ó jẹ́ ó ṣe tó ṣe kíni tí ó lágbára púpọ̀. Wọ́n á máa wò ó pé báwo mo ṣe mọ eléyìí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó máa yà wọ́n lẹ́nu. Àmọ́ bí ó sì ṣe ń yà wọ́n lẹ́nu, àwọn ò ní mọ̀ pé èmi ṣe kíni, èmi ti lọ sí ọ̀gangan ibi tí ìjọ wọn wà lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ èyí tí mo gbé dání láti jẹ́ kí wọ́n wo ohun tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ní àkótán, ẹ̀yin náà lè ṣe gbogbo eléyìí níbikíbi tẹ́yin náà bá ti jẹ́ olórí aṣíwájú ní gbogbo ibikíbi tí ẹ bá wà láti jẹ́ kí ohun gbogbo tí ẹ bá ń ṣe kí ó rọrùn fún yín. Ẹ̀yin náà lè ṣe gbogbo eléyìí láti jẹ́ kí gbogbo ẹ̀ ṣe kíni, kí ó rọrùn fún wa. Ní alámòjútó gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe é. Torí pé kíni, ẹ̀rọ tẹkinọ́lọ́jì ní òde òní ó ti mú ayé dẹrùn fún wa láti jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe ní kánkán. Ó ṣe pàtàkì ká jẹ́ aṣojú afarajìn fún gbogbo iṣẹ́kíṣẹ́ tá a bá ń ṣe. Àmọ́ ká má ṣe kíni, ẹ má jẹ́ ká abandon ojúṣe wa láti ṣe. Ẹ má jẹ́ ká fi gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe sílẹ̀ láti ṣe, torí pé gbogbo ẹ̀ ni a máa jíyìn gbogbo iṣẹ́ tá a bá ṣe. Ṣé a ṣe olùdarí dáadáa àbí a ṣe olùdarí dáadáa láti jẹ́ kí a mú kó mú ayé dẹrùn fún wa gẹ́gẹ́ bí ìrọ̀rùn náà ṣe bá Jésù Kristi nígbà tí ó rán àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ sí inú ìlú tó sì fi àṣẹ lé wọn lọ́wọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lèmi náà ṣe ní èní, ẹ̀yin náà jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká máa ṣe gbogbo ohun tá a bá ń ṣe ní ìbámu pẹ̀lú ní ọ̀nà Ọlọ́run. Ibi báyìí ni a máa parí ètò tí ọ̀run ṣí tèmi sí. Tí ó bá tún di ní ọ̀la, ẹ tún máa pàdé mi gẹ́gẹ́ bí a ti ń ṣe ní ojoojúmọ́. Pẹ̀lú Olúwa ohun gbogbo ń ṣe gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Kò sí ẹni tó gbọ́n tán, kò dẹ̀ sí ohun náà tá a lè ṣe ní àṣeyọrí tí a bá fi ti Ọlọ́run ṣe àkọ́kọ́.
Ẹ jẹ́ kí a máa mú ẹ̀kọ́ inú ọ̀run ṣí, ká máa ṣe kíni, kí a máa mú lò, kí ọ̀run kí ó lè ṣe kíni, kí ọ̀run kí ó lè ṣí fún wa lórúkọ Jésù. Mo gbà ládùúrà pé gbogbo ojú tó ń wò mí, gbogbo yín pátápátá ni ọ̀run máa ṣí fún. Torí ìgbà tí ọ̀run ṣí fún Èlíjà ni Èlíjà pé iná sọ̀kalẹ̀ ní ọ̀run, ní iná dá lóhùn. Ìgbà tí ọ̀run ṣí fún Sarah, ó ní ó lóyún tó bímọ. Mú ìmọ̀ ìṣòro èyí tẹ́yin náà ń ṣe kíni, tẹ́yin náà ń dojúkọ lọ́wọ́lọ́wọ́, èyí tí ẹ fẹ́ kí ọ̀run kí ó ṣí fún yín. Bí ẹ ṣe ń gbọ́ ọ̀rọ̀ ọ̀run ṣí ní ojoojúmọ́ nígbà dé ìgbà, bí ẹ ṣe ń kà á ní èdè òyìnbó, ní èdè Yorùbá, bí ẹ ṣe ń wò ó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tọkàn yín súnmọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni ọ̀run máa máa ṣí fún yín lórúkọ Jésù. Ní bára ìfọwọ́tì àdúrà gbogbo á máa gbà. Bye for now, I will see you later.